Ògo ni fún Olúwa, ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi torí broadcast. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi lórí struggle ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ní agbára Ọlọ́run ọ̀gá ògo, lórúkọ Jésù Kristi, mo gbà ládùúrà pẹ̀lú ẹ̀mí àti àṣẹ àwọn wòlíì. Mo fi súre láàárọ̀ yìí fún gbogbo ọkàn tó rí broadcast yìí, a ò ní bógun yìí lọ. Àdúrà wípé ojú òní tiwa. Mo kàn fẹ́ sáré sọ láàárín 5 to 10 minutes. Mi ò tíì jáde, mi ò tíì jáde, ṣùgbọ́n mo kàn fẹ́ sáré sọ àṣírí mẹ́ta fún wa. Mo fẹ́ sáré sọ àṣírí mẹ́ta fún wa nínú àwọn àṣírí ogun tó ń ja ìran Yorùbá. Mo dẹ̀ tún lè má a tún lè má pè ní àṣírí torí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ni àṣírí mẹ́ta ọ̀hún? Number one, lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní agbénipa wọ́n ti káàkiri gbogbo ibi tí ilẹ̀ Yorùbá wà ni wọ́n ti wà. Mo dúpẹ́ díẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá ní ilẹ̀ Ìjẹ̀bú. Mo dúpẹ́ díẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ọkọ Yorùbá ní ilẹ̀ Ìjẹ̀bú. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Ohun tó mú mi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ń rí àwọn people yẹn kó díẹ̀díẹ̀ àti àwọn ìlú kọ̀ọ̀kan. Irú àwọn Ìgàngán náà, àwọn náà ń try, but èmi ní Ìgàngán, èmi ní Ìsẹ́yìn, èmi ní Ìgbógílà, Igbó Ọrà and co. Àwọn people yẹn ti wà ní gbogbo igbó yẹn délẹ̀. Láti Pápá lọ sọ́nà Ìlaró, wọ́n ti wà náwọn igbó yẹn. Láti Ìtọ́ṣì lọ sí Wàsímì wọ Ewékorò, gbogbo igbó yẹn wọ́n ti hang around. Láti Mòwe Ìbàfò lọ sọ́nà Ìbàdàn padà sọ́nà Èkó, gbogbo igbó yẹn ni wọ́n wà. Wọ́n wà níbẹ̀ tó ń bímọ jọ, tó ń ṣoríṣiríṣi, tó ń jẹ, tó ń mu níbẹ̀. Gbogbo àwọn ọ̀nà igbó Èkìtì, gbogbo àwọn ọ̀nà igbó Èkìtì yẹn, gbogbo àwọn ọ̀nà igbó táwọn wò pé igbó lásán ní gbogbo ọ̀nà Ìbàdàn yẹn, gbogbo bẹ̀ làwọn people yìí wà. Now, ìgbà táwa gbá research yìí dáadáa, a ṣàkíyèsí wípé àwọn ọba wa, ṣé wọn kí mi ò kí ń bú ọba, mi ì dẹ̀ ní bú ọba, ṣùgbọ́n ìwà tó ní kálukú bá wù á dá lẹ́jọ́. Mo sì máa ṣe program, mo kàn ń sáré hint yín díẹ̀ lọ́sàn láàárọ̀ yìí ni. Àwọn ọba wa ló ta ilẹ̀ fún most of them o. Láti Randa l'Abẹ́òkúta lọ sọ́nà Igbó Ọ̀rà yẹn, àwọn baálẹ̀ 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 yẹn, wọ́n ti ta ilẹ̀ fáwọn Fúlàní o. Ẹ lè believe pé even Ìgànná, Ìgànná tá à ń pariwo lọ sí ọ̀nà Ọ̀yọ́, ẹ lè believe pé àwọn baálẹ̀ kan wà níbẹ̀ tó jẹ́ pé Fúlàní bímọ fún wọn. Fúlàní ó bímọ fún àwọn baálẹ̀ kan bẹ̀ according to our findings. Yàtọ̀ sí yẹn, ọba mi fẹ́ Fúlàní láàrin wọn bí Olúwo ṣe ṣe, tí mo dẹ̀ mọ̀ wípé, tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé ó máa bu wọn lọ́wọ́. Ẹ lè believe wípé àwọn kan ní Ìgànná, wọ́n dẹ̀ lọ bá ọba wọn pé kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ọ̀wọ́ ẹ mọ nǹkan tó sọ fún wọn ṣá, ó ní láti máa sọ fún wọn wípé tóun bá fẹ́ ṣènáwó, àwọn ló ń bò òun láṣìírí. Can you imagine? Àwọn alátẹnujẹ ọba. Èmi ò bú ọba o, mi ì dẹ̀ ní bá wọn bú ọba. Èmi ò bú politician, mi ì dẹ̀ ní bá wọn bú politician. But number one, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gbogbo àwọn èèyàn wa ló máa ń bú àwọn ọba, ló máa ń bú politician, ló máa ń bú olówó, ló ń bú bọ̀rọ̀kìnní, ló ń bú ọlọ́rọ̀, ló ń bú tálíkà, tó ń ṣépè, ṣe àwọn kí mi yàtọ̀ láàrin gbogbo àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀? Ìdí tí mi ò ṣe lè dédé darapọ̀ mọ́ anybody nìyẹn pé kájọ máa ṣe. Àwọn tó dẹ̀ ń ṣe náà, bọ́lọ̀ ń ṣe ní kọ́ máa ṣe tiwọn, bọ́ ṣe mọ tí wọ́n ṣe nìyẹn, mi ò bá wọn jà, but èmi ò ní bú ọba. But ohun tèmi ń sọ ni pé màá gba ọba níyànjú, màá gba baálẹ̀ níyànjú, màá gba àwọn politician wa níyànjú. Peter Olóyèdé, but sir, this cannot stop us to have our Yoruba nation. Yeah, it will not stop us. Even if Nigeria Did not break. It will not stop us o. Yorùbá nation will stand. Àṣẹ Ọlọ́run ni, kò lè stop wa. Ó kàn máa dùn mí tó bá jẹ́ pé àwọn tó jẹ́ tá a ti pè ní ìdílé ọba ẹ tó jẹ́ kó jẹ́ ìdílé ọba, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa sá kúrò nílùú torí iṣẹ́ ọwọ́ wọn. Kì í ṣe ọmọ Yorùbá ló máa lé wọn o, iṣẹ́ ọwọ́ wọn ló máa lé wọn. Àrùn kò lè dùn mí torí pé most of them tó jẹ́ ọba, tó jẹ́ baálẹ̀ náà, ọba fake, ọba olè, ọba tó lọ fi owó rà òun ni most of them. Now, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan kí n tó close program àárọ̀ yìí, ká lè ṣàdúrà ìṣẹ́jú 2. Ẹ má gbàgbé àdúrà wa pé 6 lánàá, òru 40 days tá à ń ṣe. O lè má lè join wa, ṣùgbọ́n ṣá make sure wípé òun ka àwọn psalm yẹn, Psalm 106, Psalm 109, Psalm 35. Ẹ kà sómi, ẹ mú, ẹ gbé tó kù sínú èrè, ẹ fi wẹ̀ níjọ́ kejì, kẹ̀dẹ̀ dá tó kù síwájú ilé. Lágbára Ọlọ́run, ibi ò ní yálé ẹ̀. Now, wọ́n tó bá lè join wa irú alẹ́ ìní, ẹ join mi fún broadcast, fún prayer, fún ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá àti ìdílé wa. Ǹjẹ́ mọ̀ wípé most of àwa tá à ń sọ̀rọ̀, ẹ gbọ́ eléyìí dáadáa, ẹ jọ̀ọ́. Most of àwa tí à ń sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá, most of àwa tá a dúró sílùú fún ilẹ̀ Yorùbá, most of us ní fọ́tò wa wà lọ́wọ́ àwọn ọlọ́pàá o. Most of us ní fọ́tò wa wà lọ́wọ́ àwọn army o. Most of us, bẹ́ẹ̀ ṣe ń wojú mi gedegbe, ní fọ́tò wa wà lọ́wọ́ àwọn SSS. And látijọ́ tèmi ti ń ṣe program, látijọ́ tèmi ti ń ṣe program, ẹ lè gbọ́ pé mo bú ọlọ́pàá, ẹ lè gbọ́ pé mo bú ọba, ẹ lè gbọ́ pé mo bú jòyè, ẹ lè gbọ́ pé mo bú politician. Ọ̀rẹ́ mi ní gbogbo wọn. Wọ́n ní Solomon Ọládipúpọ̀ wants to be in the video. Do I bring you in? Peter Olóyèdè, sir, can I have your number, sir? 091, Peter Olóyèdè, admin, ẹ jọ̀ọ́, ṣe lè bá mi type ẹ̀: 09159531211, 09159531211, 0915953 5. Most of us ní finally 09159531211. So most of us, mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, most of us ní fọ́tò wa wà lọ́wọ́ àwọn officers. Now, wọ́n á fẹ́ address ẹ̀yin officers. Ẹ ò lè bá nǹkan kan lọ́wọ́ mi tó tako ìjọba, tó tako òfin ìjọba. Mo dẹ̀ ń address ẹ̀yin tẹ́ jẹ́ follower mi, torí orí wa ò ní gbàbọ̀dé o. Ó lè dọ̀la kẹ́ ẹ rí i, torí amúmidé àárín àwọn kan nínú ìṣípayá tí wọ́n sọ pé nǹkan tá a máa ṣe fún ni pé àárò òpù ẹ̀. Tá a bá ti wá ròpù ẹ̀ tán, àwa gbé sí Facebook tó fi ń bá wa jà, a gbé sí Instagram tó fi ń bá wa jà, a gbé sí WhatsApp, a send ẹ̀ pé criminal ni. Èmi ò kì í ṣe criminal o. Ẹ lè bá orí èèyàn lọ́wọ́ mi o, ẹ lè bá apá èèyàn lọ́wọ́ mi, ẹ lè bá ẹsẹ̀ èèyàn lọ́wọ́ mi, ẹ lè bá nǹkan kan tó wà implicating lọ́wọ́ mi. Mi ò ń ṣe oní cocaine, mi ò kì í ṣe onígbó. So ẹ ò lè bá nǹkan kan lọ́wọ́ mi tó lè implicate èèyàn. Tó bá lọ mú mi àbí kí wọ́n fẹ́ fojú mi hàn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, ẹ má gbà wọ́n gbọ́ o. Ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀, èyí tí mo lọ láti for the first time, wọ́n ṣàṣì mi tipátá tipátá, wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan. Nǹkan tí wọ́n bá ní olúgbòhùn àti àwọn iṣẹ́ ètùtù àdúrà, ẹ̀bẹ̀ àdúrà lóríṣiríṣi tí mi lọ tèmi lọ tà fáwọn èèyàn, tí mo kó lọ fáwọn èèyàn. Wọ́n ní, "This man, you say you are a prophet of God, this one no dey too much." Money which dey too much? You know here say e dey too much for people to dey enter church, kill pastor, kill prophet, kill church member, enter mọ́sálásí, kill people. A bank manager go to work, they go back home, they carry am, they arrest am, they slaughter am. We no hear anything. So is that one too much? So Mi ò ń pààyàn, mi ò ń ṣàpàyàn. Jagunjagun tèmi, orúkọ Jésù ni mo fi ń jà. Ìmọ̀ràn ni mo dẹ̀ ń fún àwọn ọmọ Yorùbá. Kó má gbé ìgbésẹ̀ tó máa kó bá wọn, kó má gbé ìgbésẹ̀ tó máa pa wọn lára, kó má gbé ìgbésẹ̀ tó máa jẹ́ kí wọ́n kọ́kọ́ orúkọ Yorùbá gẹ́gẹ́ bí terrorist group. Àwa kì í ṣe terrorist group. À ń jà fún ilẹ̀ àwọn baba ńlá wa ni. Ọlọ́run ò dẹ̀ ní fún gbogbo àwọn ọ̀tá wa yìí ṣe. So ìwọ tó wá jẹ́ ọlọ́pàá, ìwọ tó jẹ́ ọlọ́pàá tó jẹ́ ọmọ Yorùbá, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ ṣọ́ra, ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Tó bá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ ni o. Tó bá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ ni o. Ohun ìgbésẹ̀ tó máa gbé tí wàá jẹ̀bi ikú láyé, tí wàá tún jẹ̀bi ikú lẹ́yìn tó bá kú tán, tí wàá padà lọ dé ejò afàyàfà, tí wàá padà lọ wá sáyé ìnira, tí wàá lọ wá wá gẹ́gẹ́ bí ajá, gẹ́gẹ́ bí ọ̀bọ tó máa sọ ẹ́ lókùúta kiri. Má gbé ìgbésẹ̀ yẹn pẹ̀lú wa o. Mò ń fi àsìkò yìí, mò ń fi ń sọ fún gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ àmì, wọ́n sì ń padà bọ̀ lórí yín o. Ẹ mọ iye ẹ̀yin tẹ́ wọnú àmì tẹ́ jẹ́ Yorùbá, ẹ mọ iye ẹ̀yin tẹ́ kù báyìí o. Gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti dí Yorùbá kù. Ọlọ́run dẹ̀ lè fún wọn ṣe. Ẹ̀mí wọn ò kó, wọn ò lè jẹ́ tán fíìmù tó gùn ni. Ọlọ́run, wọn ò lè jẹ́ tán fíìmù tó gùn ni. And mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi kún. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ǹjẹ́ gbọ́ wípé àwọn ènìyàn wa kan bí area Èkìtì yẹn ni, àwọn Fúlàní gbé English wọbẹ̀. Ẹ mọ̀ tó mọ̀ kan tí mo mean by English, ìbọn gidi, AK-47 and all that. Èmi ò morúkọ ìbọn. Sáàmù ni mo mọ̀, àyájọ́ Yorùbá ni mo mọ̀. Ẹ bá wa share program yìí, then ẹ jọ ẹ follow wa, Media TV Egompan Africa, Media TV Egompan Africa. Then ẹ bá wa lọ sí, ó ti ń bá wa ṣe YouTube kan lọ́wọ́ báyìí. Ẹ jọ ẹ bá wa lọ sí, ẹ bá wa ṣí YouTube yẹn, ó ní Àpótí Ẹ̀rí Nazareth. Admin, ẹ jọ tẹ bá lè bá mi type ẹ̀ wọlé kọ́rí, ẹ lọ follow wa. Àti pé 10, àti pé 10. Ọpẹ́lọpẹ́ àwọn blogger tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, àwọn ló ń bá mi gbé program mi síta, àwọn ló ń jẹ́ kẹ́yìn tèmi lè má rí mi. Èmi ò gùdù lórí gbogbo yẹn. Mo ti sọ fún wa, orí social media lógún yìí ti máa padà jà jù. Orí social media, ìwọ tó bá ti gùn social media, wọn ò lè gbọ́ ẹ, wọn ò lè rí ẹ, ò lè débi kankan níbi táyé ń lọ yìí. YouTube wa, admin, ẹ jọ̀ọ́ bá wa post ẹ̀ wọlé kọ́ lè lọ follow wa, Àpótí Ẹ̀rí Nazareth. Ó dàbẹ́ ṣe ń follow àwọn tó ń bá wa ṣe náà o, but ẹ bá wa náà ṣe tiwa, ẹ encourage àwa náà. Àpótí Ẹ̀rí Nazareth YouTube, Àpótí Ẹ̀rí Nazareth Instagram. Gbogbo tí mò ń lò tẹ́lẹ̀ mi ò lò mọ́. Ẹnìkan ló ń bá mi manage eléyìí sìn. A dẹ̀ ṣì ń wá ìrànlọ́wọ́ ẹ̀yin tẹ́ bá good lórí digital analogy kẹ́ help wa tó jẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá nìkan ni o. Mo like Ìgbò, mo like Haúsá. A sì ń bọ̀rọ̀ bọ̀ lọ́dọ̀ yín torí pé ọmọ ìyá kan náà ni wá. Bàbá kan náà kọ́ ló bí wa, ṣùgbọ́n ọmọ ìyá ni wá láti ìpilẹ̀ṣẹ̀. Adìjọ́ ń tajà lẹ́bàá odò ni. Adìjọ́ ń ṣòwò ní gẹ́gẹ́ bí ìtàn, gẹ́gẹ́ bí àrọ́bá, gẹ́gẹ́ bí research. Àwa àtàwùsà àti Ìgbò, a ò lórúkọ Haúsá, a ò lórúkọ Ìgbò, a ò lórúkọ Yorùbá ń gbà yẹn. Gbogbo wa jẹ́ adúláwọ̀. Adìjọ́ ń ṣe òwò lẹ́gbẹ̀ẹ́ odò kó tó di pé àwọn òyìnbó gbé títí wọn dé. Ìgbà tó rí pé ilẹ̀ wa dùn, ilẹ̀ wa dára, ilẹ̀ wa lọ́ra, àwọn nǹkan tó bá rí lọ́dọ̀ wa, àwọn èso wa, àwọn gàrí wa, àwọn nǹkan jíjẹ wa, wọ́n rí pé wọ́n bá ń bẹ̀, ó ta lẹ́nu. Wọ́n bẹ̀rẹ̀ oríṣiríṣi. Alọ́lọ́pàá tiwa kó tó di pé àwọn òyìnbó dé. A ní àmì tiwa, a ní àgbẹ̀ tiwa, alófin tiwa. Olè ojú kòkòrò làwọn ará bí fi wọlé. Bọ̀ tó bá tásìkò, àtúmọ̀ lọ ní èrè àyìnbẹ̀ yẹn kọ́ ni mo ń lọ sí. So now, mo fi Ọlọ́run bẹ̀ wá. Tẹ bá rí tó bá show mi lórí social media, ẹ má jẹ́ kó bug yín o. Ẹ̀yin tẹ́ bá lè wá sí station náà, ẹ wọ bẹ̀. Mo mọ̀ pé wọn ò ní rí mi mú torí mi ò jalè, mi ò ní ẹ̀ṣẹ̀ kankan sí police station kankan, mi ò ṣe army kankan, mi ò ṣe ọba kankan, mi ò ṣe ìjòyè kankan. Ṣùgbọ́n fọ́tò mi wà lọ́wọ́ wọn. Ojoojúmọ́ ni mo dẹ̀ ń travel, tá à ń pàdé ara wa lójú ọ̀nà. In case tó bá fẹ́ rope mi, mò ń sọ́ọ̀lẹ̀ ni.
Torí nǹkan tó plan ni pé wọ́n á ṣe débi pé wọ́n á ṣe ojú mi pé ẹ̀wẹ̀ tó ń pè ní wòlíì, ẹ̀wẹ̀ tó ń pè ní Yorùbá Nation speaker, ẹ̀wẹ̀ tó ń pè ní kíni. Wọ́n á fẹ́ kò ní ṣeé ṣe fún wọn, but mò ń sọ bọ́bá try ẹ̀ náà, eré ni à ń fọmọ ayò ṣe. Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló fi ń ṣu. Ọmọdé ló gbégi eléra, ó máa padà sọ́ọ̀lẹ̀ ni. Torí àgbé sọ́ọ̀lẹ̀ ní igi eléra níwájú ọmọdé. Bó dẹ̀ ṣàgbà náà ni ló bá fi ọwọ́ gbé igi oníná, bó ṣe bí àgbà bá fọwọ́ gbé ẹ̀ṣẹ́ náà, ó máa ń padà sọ́ọ̀lẹ̀ ní àjò lọ́wọ́. Wọ́n á jù mí lẹ̀ náà ni. But mo kàn ń sọ́ọ̀lẹ̀ torí ẹlòmíì gọ̀ díẹ̀, ẹlòmíì nǹkan kékeré ló dẹ̀ máa ń sọ ẹlòmíì di dìdìrìn. A ní, "Oh, this man disappoint me." Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, within all the lies in this world, there is an iota of truth. Bí ti tèmi kọ́ o. Before today, wọn ò pè mí criminal rí. Before today, ọlọ́pàá ò lé mi kiri rí. Before today, DSS ò máa wá mi kiri social media rí tàbí lórí internet. Ìgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation ni mo rápẹ̀rẹ̀ wọn. Lọ́n wálé, lọ́n wá gbé mi, lọ́n wá tó ń di ọ̀rẹ́ àpàpàǹdodo. So ẹ má jẹ́ kí ìyẹn bug yín. Kò dẹ̀ kí ń ṣe èmi nìkan, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bá rí tó bá ṣe bẹ́ẹ̀ fún ni. Ẹ bá mi fi ṣe ọ̀rọ̀ kẹ́ fi sọ́wọ́ òsì. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ǹjẹ́ mọ̀ wípé ní area Èkìtì yẹn, àwọn Fúlàní wọ́n gbé ìbọn gidi tí wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ ọmọ Yorùbá tí ò bá kí ń ṣe force. Wọ́n gbé, wọ́n dẹ̀ lọ attack àwọn èèyàn wa. Wọ́n dẹ̀ bá àwọn èèyàn wa lákọ, èyí tó jẹ́ akọ láàrin wọn dìde mọ́ wọn. Àwọn tó ti ṣá, tó ti gún, tó ti ṣe oríṣiríṣi ọkúnlẹ̀. Èyí tó wá jẹ́ àwọn ọmọ ọkọ tó dúró déédéé tí wọ́n fi Christianity, tí wọ́n fi kó bára wọn, tí wọ́n fi Islam kó bára wọn, tí wọ́n sì ń jẹ ẹ̀fọ́ gidi, tó ń jẹ gbúre nígbà tó yẹ kó jẹ, tó ń jẹ ewédú, tó ń jẹ ewébẹ̀ nígbà tó yẹ kó jẹ. Àwọn tó mọ̀ túmọ̀ ọṣẹ àánú, ọṣẹ ìwẹ̀, wọ́n pàdé wọn, wọ́n jẹ́ kó mọ̀, wọ́n jẹ́ kó mọ̀. Nígbà tó jẹ́ kó mọ̀ tán, wọ́n lé àwọn Fúlàní pa. Wọ́n gba àwọn tó ti fẹ́ pa, tó ti ṣá lójú, tó ti ṣá lápá, tó ti ṣá ìtàn ẹ̀, tó ti gé ní, tó ti gé fùrọ̀ ẹlòmíì. Wọ́n gba àwọn lọ́wọ́ àwọn Fúlàní. Ǹjẹ́ mọ̀ wípé wọ́n dẹ̀ kó àwọn tí wọ́n ti ṣe léṣe, wọ́n kó wọn lọ sí police station. Hello sir, don't worry of yourself about what they can do. Just focus on what you are doing, sir. Okay, Peter Olayodi, thank you, sir. Mo kí Honourable Ibrahim Adesina, mo kí Mọ̀mílé Sọmí, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bẹ́ẹ̀ ṣe ń share, bẹ́ẹ̀ ṣe ń like, bẹ́ẹ̀ ṣe ń forward ẹ̀. Oyèbánjí Àjẹpẹ́láyé, mo kí yín o. Esther Fakunmojú, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi ṣiṣẹ́. So gẹ́gẹ́ bá ṣe ń sọ̀rọ̀ wa lọ, mi ì tí ì jáde, mo kàn sáré sọ̀rọ̀ yìí díẹ̀ ni. Mo sáré hint yín torí ó ń gbé mi lọ́kàn. Ìgbà tí àwọn èèyàn wa yìí tọ́dẹ̀ kó àwọn tí Fúlàní kó, tí wọ́n kó wọn dé police station, wọ́n kó wọn dé health center níbi táwọn yẹn ti ń gba ìtọ́jú. Ǹjẹ́ wọn pa àwọn Fúlàní dẹ̀ ní gut? Ṣé Fúlàní wà nínú constitution Nàìjíríà ni? Haúsá, Ìgbò, Yorùbá la pè ó ṣe wá di Fúlàní all through. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ ṣàánú ara yín. Ẹ̀yin sójà wa, ẹ ṣàánú ara yín náà. Kí ló ń fún yín? Ṣé torí màálù tẹ jẹ yìí náà, torí àtọ̀ Fúlàní tẹ jẹ yìí náà, òun ló da ọpọlọ yín rú tẹ fi mọ ọmọ ìyá yín mọ́, tẹ fi ń ṣe bí wèrè ní títì? Kì í ṣe gbogbo yín o, ṣùgbọ́n ilẹ̀ á bí yín lágbára Ọlọ́run, ẹ dẹ̀ máa kábàámọ̀ nígbẹ̀yìn. Ẹrú àwọn ẹrú lẹ máa dì nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń embarrass wa ní títì, tẹ̀ ń wá wa kiri lórí pé a ò pààyàn, a ò jalè, lórí pé a kàn ń sọ̀rọ̀, a dẹ̀ ń ṣàdúrà pé kílẹ̀ Yorùbá lè dára, káwọn ọmọ Yorùbá kó má kú sóko ẹrú. Tẹwálẹ̀ ní jẹ́ ká sinmi, ẹ̀ ní nísinmi. Gbogbo ẹ̀dá tó ń bálẹ̀ Yorùbá jà, tó gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá pé Yorùbá ò ní dúró, a ò bá Nàìjíríà jà. Àní kí Nàìjíríà má jẹ́ Nàìjíríà, àní káwọn tó bá ń dìbò kó má ṣe ìdìbò wọn. Tiwa ní pé Yorùbá fẹ́ dúró. Àwọn nǹkan oko wa, a fẹ́ secure ẹ̀. Àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn àgbẹ̀ wa tó lọ sóko, a fẹ́ kí wọ́n wà secured. Àwọn ìlú wa, àwọn orílẹ̀ orílẹ̀, àwọn abúlé abúlé, orílẹ̀ abúlé oríṣiríṣi tó jẹ́ ti ọmọ Yorùbá káàkiri gbogbo South West, a fẹ́ make sure pé ibi tí gbogbo àwọn èèyàn wa ti sá lọ tó ti digbó, ilé alámọ̀ lọ́kọ́ nígbà yẹn, ìmíì ti digbó, ìmíì ti di ọ̀dàn. A fẹ́ lọ síbẹ̀, a fẹ́ lọ túnlé kọ́ síbẹ̀.
Ìgbà táwọn èèyàn wá kú ńbẹ̀ làwọn Fúlàní ṣe ráyè wọbẹ̀. Á dẹ̀ sí pé a fẹ́ padà, àwọn onílé fẹ́ lọ, àwọn ọmọ onílé fẹ́ lọ. Ẹ wá ní pé a ò lè lọ. Ó wá fẹ́ dogun fún ẹ̀dọ̀dẹ. Ẹlẹ́dàá máa bá yín jà, ilẹ̀ máa bá yín jà, afẹ́fẹ́ tó ń fẹ́ kò ní fẹ́ tura fún yín, ìnira ló máa fẹ́ sí ńlá. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tó bá gbàbọ̀dẹ̀ àti gbogbo sójà tó bá gbàbọ̀dẹ̀ àti DSS tó bá gbàbọ̀dẹ̀ àti SSS tó bá gbàbọ̀dẹ̀, ẹ ní láyọ̀ kalẹ̀, ẹ ní mọ nǹkan tó ń jẹ́ ayọ̀. Èmi ò láṣẹ lórí ìbọn, ṣùgbọ́n mo láṣẹ lórí ọ̀rọ̀, mo láṣẹ lórí afẹ́fẹ́, mo láṣẹ lórí omi. Iná á bá yín jà, ilẹ̀ á bá yín jà. Ẹ ní gbádùn ìyàwó yín, ìyàwó yín ò ní gbádùn yín, ẹ ní gbádùn ọmọ yín. Gbogbo owó tẹ́ ẹ gbà yẹn, lágbára Ọlọ́run, ẹkún ẹkún lẹ máa máa fowó yẹn rà. Àfi tó bá nínú yín tó bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ̀ ń náwó, tẹ̀ ń nára, tẹ̀ ń sáré sọ̀tún, tẹ̀ ń sáré sósì, tẹ̀ lè sunlé, tẹ̀ lè sùn dé, tẹ̀ ń ṣe tọkàntọkàn, tí kò ṣe torí pé nǹkan tẹ́ fẹ́ jẹ lẹ̀ ń wá, ṣùgbọ́n tẹ̀ ń ṣe pé kí Yorùbá lè wà liberated, lágbára Ọlọ́run ọba ògo Elédùmarè á dé yín ládé ìbùkún, á dé yín ládé ayọ̀, á dé yín ládé àlàáfíà, á dé yín ládé ayọ̀, á dé yín ládé agbára lé agbára. Àwọn èèyàn wa yìí dẹ̀ kó àwọn tí Fúlàní ṣá, àwọn tí Fúlàní ṣe léṣe, wọ́n dẹ̀ kó wọn lọ sí hospital láti lọ gba ìwòsàn. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ọlọ́pàá dẹ̀ tó lọ arrest àwọn èèyàn wa? Kí ló dé tẹ́ tó arrest wa? Fúlàní ṣá wa, wọ́n ṣá àwọn èèyàn wa, a dẹ̀ kó wọn wá sí hospital, ẹ̀ tó wá ká àmọ́ hospital. Wọ́n ní order from above ni pé àwọn Fúlàní sọ pé àwọn ló wá attack àwọn. Ṣé Fúlàní ní legal ground nílẹ̀ Yorùbá ni tí ò bá ṣe ń tó dé tó ní kó wá wò ó? Gbogbo àwọn oko wa, àwọn baálẹ̀ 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 tí ò rówó rí mi, that's why ẹni bá máa fi yàn joyè, ẹ rò dáadáa kẹ́ tó fún yàn lóyè. Award lásán kẹ́ tó fún yàn láwọ́ọ̀dù, ẹ ronú sí kẹ́ tó lọ gbé award fún yàn. Ẹlòmíì ẹrú àwọn ẹrú ní ìran ẹ̀ látòdì ọ̀run wá. Nǹkan kékeré ló máa ń fọ́ọ̀lù wọn. Gbogbo ọ̀nà tó lọ sọ́fàdà yẹn wọ́n wà ń bẹ̀, Mòwe Ìbàfò wọ́n wà ń bẹ̀, Ṣàgámù wọ́n wà ń bẹ̀, interchange wọ́n kún bẹ̀, gbogbo oko pátá lọ sọ́nà Badagry wọ́n wà ń bẹ̀. Ẹ wá ní ká dákẹ́. Wọ́n ti bímọ jọ síbẹ̀. Dẹ̀ mo fẹ́ sọ ilé fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ̀rù. Lánàá mo ṣe wà pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà, lánàá mo ṣe wà pẹ̀lú àwọn akọni Oòduà. Ní ìjẹta ọ ìjẹrin mo wà pẹ̀lú imam, chief imam ilẹ̀ Yorùbá. Ní ìjẹta mo wà pẹ̀lú Prophet Gẹ́gẹ́ Ojú, bàbá àdúrà fún gbogbo ọmọ Yorùbá, Supreme Religious Affairs Council Yorùbá Land. Gbogbo wọn ni mo dẹ̀ ń bá sọ̀rọ̀, ládẹjọ́ ń sọ̀rọ̀, ládẹjọ́ ń relate. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn ọmọ akọni wà fún ilẹ̀ Yorùbá. Number two, àwọn ọmọ akọni Yorùbá náà ń prepare, kò lè bá wa lágbo, wọn lè pa gbogbo wa tán. Tó bá dẹ̀ dójú ẹ̀, wọn ò ní dúró. So ẹ má bẹ̀rù pé ẹ ò léèyàn. Mo fẹ́ sọ, àwọn kan ń complain pé tó bá jẹ́ pé lóòótọ́ làwọn Oòduà wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn akọni Yorùbá wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn Àgbẹ̀kọ̀yà wà, why tí wọ́n ṣe? Ok, ẹ wá gbọ́ ilé dáadáa. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ìdí tí wọ́n ṣe ń rí iṣẹ́ ṣe, àwọn náà wọn ò tó bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà ò tó bẹ́ẹ̀ kọ́ ṣàyà gbangba lọ́sàn-án gan kọ́ làwọn bẹ̀rẹ̀ ogun. Àwọn ọ̀gá wọn tó rán wọn ṣẹ́, ó ní nǹkan tí wọ́n ń target towards the presidential election time. Ó ní nǹkan tí wọ́n ń target, wọ́n ń retí time, wọn ò lè dédé strike tó rọ́ mọ̀ pé 13 àwọn ò tó bẹ́ẹ̀ láti wọlé Yorùbá pé àwọn fẹ́ jà. A sì láwọn bàbá dáadáa nílẹ̀ Yorùbá, a sì láwọn ìyá tó sáńgbé, obìnrin bí ọkùnrin tó wà nílẹ̀ Yorùbá tó ready àti jà, tó jẹ́ pé ogun ò lè bá wọn lábo láéláé. Wọn bí mẹ́ta láì pọ́n rí yàrá ìyá millions of battalions of àjèjì èèyàn, wọn bí wọn rí wọ́n fẹ́ wá fèsì wa. So wọ́n ń yọ iṣẹ́ wọn ṣe ni. Ṣe ní gbogbo ibi tí wọ́n ti ń ráyè wọlé lọ gbé pásítọ̀, tó ń ráyè wọlé lọ gbé àfáà, tó ń ráyè wọlé lọ gbé bíṣọ̀bù kiri yẹn, ẹ mọ nǹkan tó ń fún wọn ayé yẹn jẹ. Nǹkan tó ń fún wọn láyé jẹ ni pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan ti gbàbọ̀dè, wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan ti wà tó jẹ́ wípé wọ́n ti ń ṣiṣẹ́ fún wọn. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan ti wà tó jẹ́ wípé ìkan náà jọ ni wọ́n. So àwọn ló ń ṣọ́ àwọn èèyàn wa. Tó bá ti di pé ilẹ̀ pafírí, ojú pafírí, kò sẹ́ni tó máa challenge wọn, wọ́n á sáré wọlé. Wọn ò tó dúró. Tó bá dẹ̀ ti ṣiṣẹ́ wọn tó, wọ́n ń sá lọ ni. Èmi sì ní bàbá tó jẹ́ pé bàbá ọlọ́dẹ ni, tó jẹ́ pé Fúlàní 100 ò lè dúró níwájú ẹ̀, wọ́n máa sá. But wọ́n wà strategical.
Wọ́n ní bí wọ́n ṣe ń rìn ìrìn àjò wọn, wọ́n máa ń pẹ̀pẹ́ láti rìnrìn àjò ni. Wọ́n láwọn amí láàrin wa tó lọ ń pè wọ́n pé ó yá, kò sẹ́ni tó fẹ́ gba àwọn eléyìí, kò sí security fáwọn eléyìí, but owó wà lọ́wọ́ wọn. Èèyàn báyìí ni wọ́n, ọmọ onílùú ni wọ́n, baálẹ̀ ni wọ́n. Time yẹn lọ́ máa ń ṣọ́ wọn gbé. Ẹ ò gbà tó lọ gbé mánu wá sí mi yẹn, pásítọ̀ wá sí mi yẹn, time táwọn èèyàn kì í sí church. Ẹ wò àwọn ọba tó lọ pa, time táwọn ìjòyè ò sí láàfin, time táwọn security wọn tí wọ́n sì lose guard, time yẹn ló máa ń wọlé. So ẹ má jẹ́ ká lose guard mọ́, ẹ dẹ̀ yìí jẹ́ ká dárìn mọ́. Ẹ má jẹ́ ká lose guard mọ́, ẹ dẹ̀ yìí jẹ́ ká dárìn mọ́. So ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́, ẹ jẹ́ ká tètè parí ẹ̀ lórí pé kí security wa kẹ́nu wa kò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí security wa tight. A mọ̀ pé wọ́n wà nínú gbogbo group tá a ṣí, a mọ̀ pé wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì, àwọn náà ń wò wá. A mọ̀ pé àwọn náà ní ẹgbẹ́ wọn láwọn ọkọ̀ ọmọ Yorùbá, àwọn náà ń lórúkọ Yorùbá láti fi form group. Wọn ò dẹ̀ ṣòro mọ̀, ṣùgbọ́n Ọlọ́run á máa bí wa jẹ́rí wọn. Ọlọ́run á máa sọ wọ́n di àtẹ̀mẹ́rẹ̀ fún wa. Láìpẹ́ láì jìnnà a máa borí wọn. Ta ló sọ fún yín pé Yorùbá ò lè dúró? Ìlú yìí màá sọ tí màá wá orúkọ ìlú yẹn dìgbà tá a bá fẹ́ ṣe broadcast later. Àìmọye ìlú tó jẹ́ pé Yorùbá kì í ṣẹgbẹ́ wọn. Ìlú kan wà tó Nàìjíríà football kìíní kan bí àwọn ọmọ Yorùbá lọ bá play láì níjọ́ mẹ́ta yìí. Ìlú yẹn wọn ò pé 2 million, wọn ò tó Èkó, wọn ò tó Àlímọ̀ṣọ́ nìkan ní ìlú yẹn. Wọ́n dẹ̀ ní country, wọ́n ní 37,000 péré ni wọ́n, wọ́n dẹ̀ ní gbogbo nǹkan. Ìkan náà wà, 2 million péré ni wọ́n. Ṣé Yorùbá ò ju 2 million lọ? Àìmọye àwọn ìlú tó jẹ́ pé wọn ò tó half tí Yorùbá jẹ́. Ìlú ìta lè dá dúró. Màá wá àwọn orúkọ yẹn, mo jọ́ tiẹ̀ síbi kan, màá wá ọgbẹ́, màá kà fún yín. Ẹ wo Kútọ́nù, ẹ jẹ́ wo Kútọ́nù. Kútọ́nù wà peaceful, mi ní parọ́ fún yín. Kútọ́nù wà very peaceful, very very peaceful. Wọn ò tó Kútọ́nù, ò tó Ìbàdàn, wọn ò tó Èkó, wọn ò tó Abẹ́òkúta and their country. So kí lè ẹ̀ṣẹ̀ wa, ẹ̀yin colonial master? Kí ni ẹ̀ṣẹ̀ wa tí a ò fi lè dá dúró? Kí ni ẹ̀ṣẹ̀ wa tẹ́ fi máa wọ ṣọ́ọ̀ṣì gbé àwọn pásítọ̀? Kí ni ẹ̀ṣẹ̀ wa tẹ́ fi máa wọ ṣọ́ọ̀ṣì gbé àwọn wòlíì? Kí ni ẹ̀ṣẹ̀ wa tẹ́ fi máa wọ mọ́ṣáláṣí gbé àwọn àfáà, gbé àwọn ìmáàmù, gbé àwọn ṣéwù? Kí ni ẹ̀ṣẹ̀ wa tí onílé onílé gbélé, tí àlejò onílé rìn? Lágbára Ọlọ́run, gbogbo yín máa ṣòfò dànù ni. Ọba tó rán mi níṣẹ́ tó ní kí n jẹ́ fún ìran yìí, mo gbà ládùúrà, gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà tó dẹ̀ ń tẹ̀lé mi lórúkọ Jésù, ẹ ò ní sọnù. Gbogbo ọmọ Yorùbá tó dìde fún wákàtí àti ọ̀wọ̀ yìí lórúkọ Jésù Kristi, a ò ní wá yín tì. Bàbá wa Chief Sunday Igboho, lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣe tẹ́. Lábẹ́ bó ti lè hùn kórí, agbáládùá fún yín sà. Njọ́ tẹ́ ti ń fi àwọ̀ ọba jẹun kò bọ́fọ́ lọ́wọ́ yín lórúkọ Jésù Kristi, kò ní bọ́fọ́ lọ́wọ́ yín. Màmá Onítìrí Abíọ́lá, ẹ̀yin láyàn gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìkẹyìn láti wọnú ògo fún ìran Yorùbá. Mo gbà ládùúrà, ayé ò ní rí yín tì ṣubú, ayé ò ní rí wòrìwò yín, ẹ ò ní rí ẹ ní gbèrè tìjú, ẹ ó máa lékè ní gbogbo ọ̀nà ni. Mo súre fún yín lónìí gẹ́gẹ́ bí àkàndá Elédùmarè láti inú oyún wá sáyé. Màmá Onítìrí, lórúkọ Jésù, ẹ máa mọ̀ ṣe. Bàbá Akíntóyè, mo gbàdúrà fún yín, àní wá yín tì lójijì. Agbára kó máa kún agbára fún yín, oje kó máa kún oje fún yín, ìmọ̀ kó máa kún ìmọ̀ fún yín, àṣẹ kó máa kún àṣẹ fún yín sà. Ẹ̀mí yín á gùn. Chief Imam, mo gbàdúrà fún yín, ẹ ò ní ṣubú dànù. Bàbá gẹ́gẹ́ ojú, mo gbàdúrà fún yín, ẹ ò ní ṣubú dànù. Gbogbo ẹ̀yin media, mi ì fẹ́ dárúkọ, gbogbo ẹ̀yin media pátápátá tẹ̀ ń sòótọ́, tẹ́ gbóòótọ́ dání, tí kìí ṣe torí pé kọ́ lè rí yín nìkan lè fi ń ṣe, ṣùgbọ́n kọ́ lè rí ìran yín, ká lè wà liberated. Lágbára Ọlọ́run, ògo á máa kún ògo fún wa, agbára máa kún agbára, àṣẹ máa kún àṣẹ, connection máa kún connection fún wa, ìgbédìde ńlá á máa jẹ́ ti gbogbo wa. Mo sì máa padà jáde, mo kàn ní kí n sáré ntì bó ṣe ń lọ ni. So ẹ fọkàn balẹ̀, àwọn jagunjagun Yorùbá wà, ṣùgbọ́n wọn ò lè sáré ṣígun, wọn ò lè sáré ṣígun. Reason tí wọn fi lè sáré ṣígun òun ni wípé àwọn people yìí ní baba nígbẹ́jọ́, wọn ní baba àṣàlẹ̀. Tá bá sáré ṣígun bẹ́ẹ̀ yẹn, wọ́n á dàrú mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n tó bá gbé wá, Tó bá jáde, ẹ rí i pé wọn ò lè jáde, òru ló ń ṣiṣẹ́, wọn kì í jẹ́ ká mọ̀. Àwọn tó ń mú wọn ń ṣọ́ wọn mú náà ni. Àwọn náà dẹ̀ ti wá rí i pé ó ti dójú ẹ̀ báyìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Mo gbàdúrà fún yín, ẹ máa bá mi type àmín. Èní ní ọjọ́ Ajé. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà, kẹrẹ ajé lò. Peter Olóyèdè, kẹrí ajé lò. Abíọ́dún Tìjání, kẹrí ajé lò. Fúnmiláyọ̀ Ilésanmí, kẹrí ajé lò. Honourable Ismail Adésínà, kẹrí ajé lò. Gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́ tó dẹ̀ ń ṣàmì àdúrà wọlé, kẹrí ajé lò. Oyèbánjí Àjẹpẹ́láyé Owólabí, kẹrí ajé lò. Mo gbàládùra, gbogbo ilé tí ọ̀rọ̀ yìí wọ̀, ìgbó náà ní wọbẹ̀ o. Gbogbo ilé tí ó gbàwọ̀dè tí ọ̀rọ̀ yìí wọ̀, ìgbó náà ní wọbẹ̀. Gbogbo ọkàn tí ó gbàwọ̀dè tó gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù Kristi, ẹ máa rí ajé lò. Lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣubú dànù. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ajé á wá yín wá, owó á wá yín wá, ọlá á wá yín wá, ààbò á dájú lórí yín, ààbò á dájú lórí mi. Igun mẹ́rin láyé ní, igun mẹ́rin ayé ò ní ṣọ́wọ́dì sí yín, igun mẹ́rin ayé ò ní ṣọ́wọ́dì sí mi. Igun mẹ́rin lówó ní o, igun mẹ́rin owó kò ní ṣọ́wọ́dì sí yín, igun mẹ́rin owó kò ní ṣọ́wọ́dì sí mi. Igun mẹ́rin ní sàárè ní, igun mẹ́rin sàárè kó sáré pe ọ̀tá mi, igun mẹ́rin sàárè kó sáré pe ọ̀tá yín o. Igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin yàrá má ní mí lára o, igun mẹ́rin yàrá kò ní ní yín lára. Tẹbí tará tọkọtọmọ táyà, igun mẹ́rin yàrá kò ní ní yín lára o. Agbára mẹ́rin ló di ilé ayé mú o. Omi nìkíní, afẹ́fẹ́ nìkejì, ilẹ̀ nìkẹta o, iná nìkẹrin. Iná ò ní bá yín jà, iná ò ní bá mi jà, iná á bọ̀tá wa jà. Omi ò ní bá yín jà, omi ò ní bá mi jà, omi á bọ̀tá mi jà, omi á bọ̀tá rẹ̀ jà. Ilẹ̀ ò ní bá yín jà, ilẹ̀ ò ní bá mi jà o, ilẹ̀ á bọ̀tá wa jà. Afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí mi, afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí yín o, afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí yín màmá, afẹ́fẹ́ ò ní ṣọwọ́ òdì sí yín bàbá. Lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, afẹ́fẹ́ á ṣọwọ́ òdì sáwọn ọ̀tá wa. So in a nutshell, ẹ jẹ́ ká wá àsìkò bá ṣe máa ró àwọn ọlọ́dẹ wa ní agbára. Àwọn ọlọ́dẹ, ìran àwọn baba ńlá wọn ló ní àṣírí ogun jíjà báyìí lọ́wọ́. Àwọn ló bá kìnìún jà, àwọn ló bá ẹfọ̀n jà, àwọn ló pa erin, àwọn ló bá àlùjọ̀nú jà tó ṣẹ́gun àlùjọ̀nú, tó gba àṣírí lọ́wọ́ àlùjọ̀nú, tó dẹ̀ kọ́ sílẹ̀ pé ká lè rí lò. Time lélẹ̀, we have to come together. Gbogbo àwọn wòlíì, time lélẹ̀, ẹ ti rí pé kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation àwọn kìnìkan kìnìkan mọ́ báyìí, ó ti dọ̀rọ̀ everybody tó jẹ́ ọmọ Yorùbá. Torí pé wọn ò sùn, àwọn náà ò gbọdọ̀ sùn. Agbára láti ṣẹ́gun kò ní ní wá lára, kò ní wọ́n wá. Thank you for your time so much. I will be back again. Orúkọ mi ò yí padà. Wòlíì Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì. Bye for now.